Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Orúkọ tèmi kò yí padà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí ṣe mọ̀, Ẹ̀gàn Òyẹmí lórúkọ tèmi. Ọmọ tí ìyá bí tó fọ̀já àrán pọ̀n. Mo kí yín o. Ẹ̀yin olólùfẹ́ mi, mo mọ̀ kí yín. Ẹ kú ijọ́ mẹ́ta, ẹ kú iṣẹ́, ṣé ò rẹra, kò kúkú ní rẹ̀ wá láṣẹ Elédùmarè. Gbogbo ó ń bọ̀, ó ń bọ̀ lókè ní Nàìjíríà yìí, aburú ibẹ̀ ò ní kàn wá. Táyà tọkọ tọmọ, tẹbí tará. A ní rí gbé sọnù bí ò ṣe bí ọmọ. Ṣé Èdùmàrè. Ǹjẹ́ kí n tó máa bétò mi lọ, mo fẹ́ ṣe àdúrà kékeré kan fún ẹ̀yin olólùfẹ́ mi. Ǹ bá ní kí ẹ bá mi tẹ́wọ́ yín o. Ẹ bá mi ṣàmì àṣẹ àdúrà yìí. Ẹ ní fọwọ́ yín gbọ́mọ sí. Mi ò ní fọwọ́ mi gbọ́mọ sí. Bàtà ọ̀fọ̀, wọn ò ní bọ́ sínú ilé yín. Gbogbo ohun tí ẹ bá dáwọ́lé yóò yọrí sí rere o. Àṣẹ Elédùmarè o. Gbogbo ìṣebí lè ṣèkà. Rántí bá ṣe páàrí làárí.